Àwọn yẹn wá sóko ni wọ́n kàn déédéé rí pé ó ti kó gbogbo kòkó àti ọ̀gẹ̀dẹ̀. Ẹ káàárọ̀ ìrìnàdé wa. Kí ni omi yọ̀ọ́nà ó já níjẹ̀ lónà kà ń ṣe yìí o. A tún ti lọ síbi mi, ó tún ti jáde. Àwọn tó lóko lọ́nà ẹ̀bù, àwọn mọ̀ríkọ̀ kókó wọn ní wúrà níbi ilé ìga wú ni o. Ibẹ̀ ni mo wà láàárọ̀, mi lè gùn kí ó wọnú òkè lọ títí títí ni o. Ó já gèdè ẹ ogun oko kòkó ẹ̀ ń wọ̀n gèdè ẹ̀ rí ó já ni o. Ó já. Inú ibẹ̀ ni mo wà yìí o. Ó sì lọ fá o. Ẹ̀rí bó ṣe kó gbogbo oko yẹn, oko wídòkùn. Ẹ̀rí bí mo ṣe ń mí ni. Má gòkè náà jálá o. Òwe mi rẹ́rìn ni o, yóò wá náà tòkè wárọ̀ yìí oko èbò. Ẹ jọ́ kéré orúkọ oko ebè yìí. Ọ̀pẹ ó wu ẹ̀wìn òun ṣe yìí o. Òun ṣe yìí, ẹ bá wa tsọ, ẹ bá wa fẹ́ òun ṣe ẹ̀yin sínétọ̀, ẹ̀yin rẹ́ẹ̀pù. Ẹ fẹ́ òun ṣe ń wá o. Ìyá ìwọ́dọ̀ jẹ́ wá toróko là ń dá o. Àti olè là o. Wọn yà ṣe ń wá, ẹ bá wa ṣe, ẹ bá wa hò o. Ká wá fi gbogbo nǹkan wo nǹkan tó lè ṣẹlẹ̀ sí bíbá yìí o. Ẹ màgà wá gbà wá o.
Oko tàbúrò mi ní oko tèmi ni.
Oko tí yín nìyí.
Ẹ ló bá gbogbo ẹ̀ jẹ́.
Ó sàn wọ́kọ̀ wí.
Bẹ́ẹ̀ ni gbogbo oko mi ló bàjẹ́ yìí.
Ókè yín náà sọ pé kò sí nílé.
Ẹ ó jẹ́ àbúrò mi ní òsílẹ̀ mi wà lé bọ́dún mi ò wá, mi ò wá sí.
Àbúrò yín ló kàn wá wá bí tó wá rí.
Ló wá rí bá pè mí. Oko mi ni oko mi ló bá gbogbo oko mi jẹ́ o.
Kékeré la rí lókè láwọn yẹn o, kékeré òun la rí lókè wárọ̀ o. Iyì já sóko èbò. Ẹ màrún díẹ̀ o.
Ìrẹ́ka sọ, ìrẹ́ka sọ.
Iyò. Ẹ tsọ́ di wúgi igi tse wọ̀nyí o. Igi owó tse o. Ọ̀pẹ ń gòkè là. Ó lọ ní o, ó lọ fà jẹ́ rí bẹ́ẹ̀ yẹn. Gbogbo bí wọ̀nyí náà gbìn kan sí o. Ó wá lo gbogbo òkúta. Ó wá ṣá àwọn òkúta wọ̀nyẹn. Òun ló ṣẹ́kù. Èkó kọ ọ̀gẹ̀dẹ̀. Bọ̀dá yóò gbé mi sí kọ́. Ohun ṣe o. Ipa fóònù wọn ẹ̀ga wá o. Mà wó ko, ó mà pẹ́ mi jókòó rí bàró mà bá ń pa kébé o. Ẹ rí gbogbo bó ṣe bà nǹkan jẹ́. Ó mà bá hun jẹ́ o ráàkà. Ọlọ́run máa ṣàánú wa o. Bàrò mi gan bà mí yín o. Ee dádì. Ń gòkè mímí gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ wo àwọn ọ̀pẹ nìyẹn tó wú sílẹ̀. Tó wú igi ni wọ̀nyí. Ọlọ́run máa gbàdúrà wa náà kà á jẹ́jẹ́ wa máa rọ́jú ìṣe ni o. Àmàdìrí yìí rí o. Àmàdìrí yìí wíyẹ kíjọba bá a dá sí o, wọn bá a dá rọ́wọ́ ìyí dúró kán bá wa wò ó tó bá nìkan tán fi ń wò ó. Torí ọjọ́ mi o, torí ọjọ́ iwájú. Ee o, òun mọ̀ ní o. Ee bẹ́ẹ̀ bá ṣe rí fídíò ẹni kẹ́ ṣe gbà ó tó rárá mi gbọ̀n rùm jẹrìn. Mìrìnlá. Òun ṣe igi tí ọ̀pẹ ṣe. Fá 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 nǹkan tí mo ń sọ kì í ṣe nǹkan kékeré o. Àfọ̀ ọ̀nà ni mo lè dé. Ọlọ́run ṣàánú wa o. Ẹ bá wa pín kó kárí o. Ẹ bá wa ṣí ẹ òun ṣe. Ọ̀gẹ̀dẹ̀ ṣe. Nálẹ̀ rẹ̀rẹ̀rẹ̀ òkè núhùn yìí. Bọ́dẹ́yìn. Òkè. Ó ní o. Ibẹ̀ mo ti ń bọ̀ yìí o. Ibẹ̀ ni mo wà yìí o. Òun ṣe ọ̀gẹ̀dẹ̀ ṣe. Ó gbọ́ palẹ̀ òun ṣe. Ẹ wò ó. Kọ́lọ́run kó wa yọ o ọ̀gẹ̀dẹ̀. Àwọn òkè yẹn báyìí kòkó ni. Gbogbo ẹ̀ ló wọ́ lulẹ̀. Ó wọ́ ẹ̀kọ́ ẹ̀ lálẹ́ pátápátá pátápátá. Òun ṣe o. Òun ṣe màmá mi bọ́ bàtà mi níra. Òun ṣe ẹ fọ̀rọ̀ wọ ọ̀kà sádùúrà o. Ọ̀nà wa ọ̀pẹ̀dọ̀ pín sí méjì o. Àlẹ́ ní tó fẹ́ ràn wá lọ́wọ́ àfọlọ́hun o. Ó mọ̀ bá wọn kò jọ dán ṣé ní bọ̀dá yẹn ń sunkún. Ẹni tó loko mo tẹ̀ wọ́n gbé lọ ni. Bàbá yín sọ̀rọ̀ kò tiẹ̀ ní sọ̀rọ̀ kò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ó ní ẹ o. Òun ṣe yìí o. Mo ní kí n sọ fún yín o. Ẹ ṣí ẹ o káwọn tí ò mọ̀ lè mọ̀ o. Oko èbò. Oko èbò. Ọwọ́ ìsàlẹ̀ pápátá níbi tí mo wà yìí o. Ibẹ̀ ni mo wà. Òun ṣe yìí o. Àmín o. Àmín o.
Ní Ọ̀kà Àkókó, ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ká fọ́nrán yìí níjẹta ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 19 oṣù keje ọdún 2025 tá a wà yìí, July 19, 2025. Ohun tó ṣẹlẹ̀ yìí la mọ̀ sí ilẹ̀ yíya táwọn òyìnbó ń pè ní landslide. Ilẹ̀ yíya landslide jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ìjàmbá ìtọwọ́dá natural disasters tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Mo ti ṣe fọ́nrán tẹ́lẹ̀ nípa àwọn ilẹ̀ yíya tó ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Kí n wá tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti ran iṣẹ́ ìwádìí yìí lọ́wọ́. Ẹ bá ń pín fọ́nrán yìí ká kó lè ṣe ọ̀pọ̀ àwọn èèyàn wa láǹfààní. Ẹ bá ń fẹ́ràn rẹ̀ kẹ́ ẹ sì bá ń dá sí i. Tí nǹkan kan ò bá Sọ sẹ́yìn lọ́kàn láti kọ, ẹ kàn kọ Yorùbá dùn sábala àríwísí. Ilẹ̀ yíya ni bí ilẹ̀ẹ́lẹ̀ earth, àpáta rock, erùpẹ̀ ọ̀gbìn soil tàbí pàǹtí debris ṣe máa ń ya kúrò láti ibìkan lórí ilẹ̀ gbabòmíì lọ. Ilẹ̀ yíya jẹ́ ọ̀kan lára irúfẹ́ àwọn ìsúnra ara mass movement tó wà. Ìsúnlọ ara táwọn òyìnbó máa ń pè ní mass movement tàbí mass wasting ní bí oríṣiríṣi àwọn nǹkan ṣe máa ń ya kúrò látàpá ibìkan bọ́ sápá ibòmíì lórí ilẹ̀. Yàtọ̀ sí ilẹ̀ yíya landslide, irúfẹ́ àwọn ìsúnra ara mass movement tàbí mass wasting míì tó wà ní ìrélulẹ̀ àpáta rockfall, ìsúnkẹrẹ creep, ìsúnlọ àpáta rírọ̀ bulging, ìforísọlẹ̀ slumping, ìsúnlọ ilẹ̀ earth flow, ìsúnlọ ẹ̀pẹ̀tẹ̀ mud flow, ìsúnlọ alagbalúgbú avalanche àti ìsúnlọ èèpẹ̀ olómi solifluction. Bí mass movement ṣe wà lóríṣiríṣi náà ni ilẹ̀ yíya náà ṣe wà lóríṣiríṣi. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá fẹ́ kí n ṣàlàyé oríṣiríṣi àwọn ilẹ̀ yíya tó wà. Ohun tí mo fẹ́ ṣàlàyé nínú fọ́nrán yìí ni oríṣiríṣi àwọn nǹkan tó máa ń fa ilẹ̀ yíya. Ilẹ̀ yíya tó wọ́pọ̀ jù làwọn èyí tó máa ń ṣẹlẹ̀ lórí òkè bí irú èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀kà Àkókó yìí. Ọ̀kan gbòógì lára ohun tó máa ń fa ilẹ̀ yíya ni bí omi bá pọ̀ lápọ̀jù lórí òkè. Béyìí bá ṣẹlẹ̀, omi á mú àdínkù bá ìdúróṣinṣin yèèpẹ̀, àpáta, pàǹtí tàbí èèpẹ̀ ọ̀gbìn tó wà níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè kan, táwọn yèèpẹ̀ yìí sì lè ya látòrí òkè gba ibi gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sísàlẹ̀. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ làwọn òyìnbó mọ̀ sí slope. Àpọ̀jù omi yìí lè wáyé látàrí omi òjò tó pọ̀ jù lórí ilẹ̀ tàbí látàrí omi inú ilẹ̀ groundwater tó ga wá sókè ju ti tẹ́lẹ̀ lọ. Ó tún lè ṣẹlẹ̀ nígbà tí àwọn àmú inú ilẹ̀ aquifers tí wọ́n jẹ́ àwọn àpáta inú ilẹ̀ tàbí àwọn èròjà míì nínú ilẹ̀ tí wọ́n máa ń pọn omi sínú bá rí omi tuntun gbà lákọ̀tun. Okùnfà míì ní ìpeléke ọ̀rìnrìn alagbalúgbú increase in hydrostatic pressure. Ọ̀rìnrìn alagbalúgbú hydrostatic pressure ní ìwúwo tóhun tó bá jẹ́ alagbalúgbú ìyẹn fluid máa ń ní tó fi lè fún nǹkan tó bá wà nínú rẹ̀ pọ̀. Bí àpẹẹrẹ, tẹ́ ẹ bá ń lúwẹ̀ẹ́ lọ́wọ́ òkè odò ìlúwẹ̀ẹ́ swimming pool, ìwúwo weight tàbí ọ̀rìnrìn pressure omi odò náà lórí yín kò ní pọ̀ tó tẹ́ ẹ bá ń lúwẹ̀ẹ́ nísàlẹ̀ odò náà. Bẹ́ẹ̀ bá ṣe ń wẹ̀ lọ sísàlẹ̀, lómi odò náà yóò ṣe máa fún pọ̀ mọ́ yín lára sí. Èyí tó túmọ̀ sí pé ọ̀rìnrìn omi odò ìlúwẹ̀ẹ́ náà lórí yín ń peléke sí i. Ọ̀rìnrìn alagbalúgbú lórí òkè kan lè mú kí òkè náà ya lọlẹ̀ gẹ̀rẹ̀gẹ̀. Ìtumọ̀ èyí ni pé omi lè mú àlékún bá ìwúwo àwọn yèèpẹ̀, àpáta, pàǹtí tàbí èèpẹ̀ ọ̀gbìn soil tó wà lórí òkè débi pé àwọn yèèpẹ̀ àtàpáta tó wà nísàlẹ̀ wọn lè má rí wọn gbé dúró mọ́, téyìí yóò sì mú kí wọ́n yọ̀ lọlẹ̀ gẹ̀rẹ̀gẹ̀. Láwọn ibi àpáta tàbí inú ilẹ̀ tó ti sán lèyí ti máa ń ṣẹlẹ̀. Bá a bá sọ pé nǹkan kan sán ní Yorùbá, ìtumọ̀ rẹ̀ lédè òyìnbó ni fracture tàbí crack. Ìwọ́lọ erosion náà lè fa ilẹ̀ yíya. Omi odò tàbí omi òkun lè wọ́ àwọn yèèpẹ̀ tàbí àpáta tó wà nísàlẹ̀ òkè tó ṣe pé àwọn ni wọ́n gbé gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè kan dúró lọ síbòmíì, téyìí sì lè mú kí àwọn yèèpẹ̀, àpáta, pàǹtí tàbí èèpẹ̀ ọ̀gbìn ya wàràwà lọ sílẹ̀. Àwọn ohun míì tó lè fa ilẹ̀ yíya ni ìyòòròmọ́gbà ẹlẹ́kàmẹ́ka mechanical weathering àti ìyòòròmọ́gbà oníkẹ́míkà chemical weathering tí mo ti ṣàlàyé nínú fọ́nrán mi tó yànnàná bí òkè Ìyámàpó ṣe ya lulẹ̀ nílùú Ìgbẹ́tì. Tẹ́yin ò bá tí ì rí fọ́nrán náà, ẹ tẹ àgà 009, ìyẹn #009 sábàlá àríwísí. Lórí Facebook nìkan lèyí ti lè ṣiṣẹ́. Tí odù ìyẹn kóòdù yìí kò bá ṣiṣẹ́ lákọ̀ọ́kọ́ torí páwọn èèyàn pọ̀ tí wọ́n ń lò ó, ẹ tún un lò lẹ́yìn wákàtí mélòó kan tàbí lọ́jọ́ kejì. Ẹ tún lè tẹ odù yìí ṣọwọ́ sí mi lórí Messenger. Àwọn nǹkan míì tó tún lè fa ilẹ̀ yíya ní ilẹ̀ rírì earthquake Àti fòkénò. Láti rí fọ́nrán nípa ilẹ̀ rírì earthquake, ẹ kọ àgà 010 #010 sábàlá àríwísí. Fún fọ́nrán nípa fòkénò, ẹ kọ àgà 011 #011. Àyípadà ọ̀wọ́ ojú ọjọ́ climate change náà lè fa ilẹ̀ yíya. Iṣẹ́ ọwọ́ ọmọ ẹ̀dá ènìyàn náà lè mú kí ilẹ̀ yíya ṣẹlẹ̀, pàtàkì jùlọ láwọn ibi tó ṣe pé orí ilẹ̀ kò ti dúró ṣinṣin dáadáa mọ́ bíi tìgbà kan. Oríṣiríṣi ọ̀nà ni iṣẹ́ ọwọ́ ọmọ ẹ̀dá ènìyàn fi lè ṣe ìgbọ̀wọ́ fún ilẹ̀ yíya. Lára àwọn ọ̀nà yìí la ti rí ìgégidànù deforestation, ìyẹn bí a ṣe máa ń gé àwọn igi dànù kúrò nínú igbó láì gbin òmíì rọ́pò wọn, ìfilẹ̀ dáko cultivation àti ìkọ́ nǹkan construction tápèjá rẹ̀ jẹ́ ìkọ́ nǹkan. Ọ̀kan gbòógì lára ohun táwọn ohun ọ̀gbìn máa ń ṣe fúnlẹ̀ wa ni pé wọ́n máa ń di ilẹ̀ mú ṣinṣin. Tá a bá gé wọn kúrò tàbí ro wọ́n kúrò, èyí lè mú àdínkù bá ìsopọ̀ tó wà láàrin àwọn yèèpẹ̀ orí ilẹ̀, tí èyí sì lè yọrí sí ilẹ̀ yíya. Yàtọ̀ sáwọn wọ̀nyí, ẹ̀gbọ̀n rìrì vibration tó máa ń wá látara àwọn ẹ̀rọ ilé-iṣẹ́ àti ìgbòkègbodò àwọn ọkọ̀ tá à ń wà àtàwọn ọkọ̀ ojú irin náà lè fa ilẹ̀ yíya. Ẹ̀gbọ̀n rìrì lè mú kí ìsopọ̀ tó wà láàrin àwọn yèèpẹ̀ orí òkè ó dínkù, téyìí sì lè mú káwọn yèèpẹ̀ náà ya wàràwà lọlẹ̀. Látara gbogbo àwọn ohun tí mo ti wá ṣàlàyé yìí, ó yẹ kẹ́yìn náà lè sọ ọ̀nà kan tá a lè gbà dènà ilẹ̀ yíya lágbègbè wa. Ẹ jẹ́ kí n fún yín lọ́nà kan lára àwọn ọ̀nà tá a lè gbà láti dènà ilẹ̀ yíya. A lè rí i dájú pé bá a bá gégi nígbó, a gbin àwọn míì rọ́pò wọn, pàápàá jùlọ láwọn ibi tó jẹ́ orí òkè, káwọn igi náà lè mú yèèpẹ̀ orí òkè náà dúró ṣinṣin. Ó yá, ẹ̀yin náà ẹ dárúkọ nǹkan míì tó dá lórí ohun tí mo sọ nínú fọ́nrán yìí gẹ́gẹ́ bí ọ̀nà kan tá a lè gbà dènà ilẹ̀ yíya.